Olúwo tìlú Ìwó, Ọba Adéwálé Àkànbí tẹ̀lú Àkókò ti rọ gbogbo ènìyàn ọmọ káàárọ̀ oòjíire láti yàgò fún bíbọ òrìṣà kankan tàbí títọ́ ipasẹ̀ bíbọ òrìṣà láti fi sin Ọlọ́run, nítorí Olódùmarè kò fẹ́ orogún rárá. Ọba Àkànbí sọ eléyìí nínú fọ́nrán kan tó wà lórí ayélujára. Ó ní baba ńlá gbogbo èèyàn yẹn, Ádámọ̀, kò fi ìgbà kankan foríbalẹ̀ fún òrìṣà kankan àyàfi Olódùmarè tó dá a sáyé nìkan.
Ẹ kú àṣálẹ́, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire. Èmi Ọba Adéwálé Àkànbí Tẹ̀lú Àkọ́kọ́, àrólé Olódùmarè, aláṣẹ lórí òrìṣà. Èmi ni mò ń bá yín sọ̀rọ̀ lénìí pẹ̀lú pé pẹ̀lú àṣẹ ọba kan ṣoṣo tí ò pé méjì, ọba kan ṣoṣo Olódùmarè tí ń jẹ́ kábíyèsí, ire ni ó máa jẹ́ tiyín, àánú Olódùmarè ni ó máa jẹ́ tiyín, ọgbọ́n Olódùmarè ó máa jẹ́ tiyín. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ gbọ́ dáadáa. Ọmọ Ádámọ̀ tẹ́ jẹ́ ọmọ tá a dá nínú amọ̀. Ọmọ Ádámọ̀ ní baba ńlá yín. Baba ńlá yín tó sì jẹ́ Ádámọ̀ kì í forí balẹ̀ fún òòṣà kankan. Kò tiẹ̀ tí ì sáwọn òòṣà yìí nígbà tí Ọlọ́run dá èyí tó kọ́ dá èèyàn. Olódùmarè ọba àjíkí, òun ló dá ẹ̀dá, òun ló dá wa, àwa ló sì kọ́ dá nínú ẹ̀dá, àwọn ọmọ Yorùbá. Ló ọmọ Ádámọ̀ ló yẹ ká máa jẹ́ bọ̀ nígbà tá a tiẹ̀ ti gbà pé ká máa pọ̀ wá Yorùbá. Olódùmarè òun ní ìṣẹ̀ǹbáyé, òun ní àbáláyé, òun ló ní gbogbo nǹkan, ló ṣẹ̀dá gbogbo ẹ̀. Òun ní olódù, ẹni tó ní gbogbo odù tó sì mọ ibi gbogbo ẹ̀ ń rè. Ẹni tó ní odù, òun ló ní gbogbo odù pátá tó sì mọ ibi gbogbo ẹ̀ parí sí. Ó jowú púpọ̀ o. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá ń bọ òrìṣà, tẹ́ ń bọ èèyàn, ẹ̀ ń wá ìbínú Olódùmarè ni. Èmi ò sọ̀rọ̀ Kìrìsìtẹ́nì o, èmi ò sọ̀rọ̀ Mùsùlùmí tẹ́ ń sọ. Olódùmarè ní Ọlọ́run àwọn baba ńlá tiwa. Wọn è bọ Ògún, wọn è sì bọ Ṣàngó. Àwọn Ògún àti Ṣàngó ṣẹ̀ dé ni. Ògún ọmọ Èkìtì lòun, orò ìdílé nìyẹn. Ṣàngó, Ọ̀ṣun ṣẹ̀ dé ni. Ọya, gbogbo àwọn yẹn wọ́n ṣẹ̀ dé ni. Wọn ò tiẹ̀, Odùduwà gan jù wọ́n lọ. Baba ńlá wa kì í tún Odùduwà gan, àwọn ẹni tó bí òun náà, Ọlá tó móru dúdú yìí, wọ́n gan baba ńlá wa, wọ́n pè ní Ọlá móru dúdú yìí. Ọlọ́run Olódùmarè àwọn baba ńlá wa ni wọ́n ń pè ní kábíyèsí Olódùmarè. Ìwọ ọmọ Yorùbá, má bá wọn bọ òrìṣà yẹn mọ́. Má wòó pé bóyá àwọn kan wọ́n ní owó, wọ́n ń ṣe kinní kan, wọ́n rówó, wọ́n ìtànjẹ nìyẹn o. Tó o bá fẹ́ ní tí wọ́n ń pè ní ọgbọ́n ńlọ Olódùmarè tí wọ́n ń pè ní kábíyèsí máa ń fún yàn. Ọgbọ́n wa jowó lọ, nítorí nínú ọgbọ́n yẹn náà lówó ti jáde. Owó ṣẹ̀dé ni àwọn baba ńlá wa ńgbà tí ò tí ì mọ̀, tí owó ò tí ì dé. Àwọn èèbó ló mówó wá. Ọlọ́run àwọn baba ńlá wa, àwọn Ṣàngó, Ògún, wọ́n ṣẹ̀ dé ni. Kò tiẹ̀ tí ì pẹ́. Odùduwà ìṣẹ́gbẹ́ Ṣàngó, Odùduwà ìṣẹ́gbẹ́ Ògún, Odùduwà ìṣẹ́gbẹ́ Ọbàtálá, Odùduwà àwọn ètí ẹ̀ tí bọ́ Ọ̀rúnmìlà láyé ìgbà tó Odùduwà wà. Torí Ọ̀rúnmìlà sì òun sì kọjá ń wò ó tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló yẹ kó máa jẹ́ tiwa. Àwọn ìṣẹ́gbẹ́ àwọn Chinese, ẹ lè fi wá wé àwọn India tó ra ìṣẹ́gbẹ́ wọn. Ẹ lè fi wá wé ìran kankan lórílẹ̀‐èdè ayé. Ṣùgbọ́n kọ́gbọ́n tó padà sílẹ̀ Yorùbá, ọgbọ́n ńlá, ọgbọ́n àwọn baba ńlá wa tó Lámúrúdu tí wọ́n ń pè ní Ọlámúrúdúdú yìí, Tó fi kọ́ ilé tí wọ́n lọ́ fẹ́ẹ́ dọ́run, tó fi kọ́ ilé yẹn, ẹ̀mẹ́ pé tó bá kọ́ irú ilé ńgbà yẹn, ẹ̀mẹ́ pé èèyàn tó great ní, tó mighty. Kìí ṣe àwọ̀ wá láti àwọn Arab ló wá látọ̀dọ̀ wa, àwọ̀ wá látọ̀dọ̀ wọn. Àwọn Júù ló wá láti inú ẹ̀jẹ̀ tiwa, àwọ̀ wá látọ̀dọ̀ wọn. Evidence sì wà. Àwa la ní, àwa gangan ní Olódùmarè ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí. Ọ̀dọ̀ wa lọ́ba ti kọ́ bẹ̀rẹ̀. Ọba yìí bọ̀rìṣà. Àwọn tẹ́rí tí wọ́n ṣẹ̀ ń bọ̀rìṣà yẹn, orò ìdílé wọn, tí wọ́n bá fẹ́ jẹ ọba, wọn ò mọ̀ pé n tí wọ́n ń pè ní institution, ìgbékalẹ̀ Olódùmarè làwọn fẹ́ gbà wọ̀lú. Institution of God ló fẹ́ gbà yẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀ wọn tó jẹ́ ilé wọn, òrìṣà kan ní bọ́ ńbẹ̀, ìyẹn ni wọ́n wà lú mọ́, ìyẹn ni wọ́n máa lú mọ́ ọba tí wọ́n wà fi jẹ ọba ilé wọn. Ẹni tí bá ń bọ Ṣàngó yóò lo Ṣàngó láti fi jọba. Ẹni tó àwọn tí wọ́n ń ṣògbóni, àwọn náà ó lo orò ògbóni. Orò ìdílé òǹkálukú ni wọ́n ń lò fi gbọba. Ní tí sì ń jẹ ọba ó yàtọ̀. Kábíyèsí Olódùmarè níjọba. Èmi gangan kọ́ lẹ̀ ń rí tí mò ń jọba, èmi gangan kọ́ lọ́ba báyìí. Ṣùgbọ́n nínú ọlá Olódùmarè ló ti ní kí wọ́n máa pè mí lọ́ba, kí wọ́n sì máa kí ọba ilẹ̀ Yorùbá, kí wọ́n máa kí ní bí wọ́n ṣe ń kí òun. Ẹ lè fojú kan kábíyèsí Olódùmarè gangan. Nítorí ẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá, tó o bá fẹ́ ṣoríire, tó o bá fẹ́ jẹ́ kí ọgbọ́n ńlá, ọgbọ́n tó ju tàwọn Mark Zuckerberg, Bill Gates, Warren Buffett, Elon Musk, tó ju tiwọn lọ, ìwọ pé Olódùmarè nìkan. Látẹ̀ní lọ, Olódùmarè nìkan ni o pè. Má gba ọ̀dọ̀ òòṣà kankan, má wá òòṣà kankan lọ. Ìwọ kàn pé Olódùmarè, ogun ayé ò ní borí ẹ. Kò tí ì sí ogun náà. Tó o bá pe Olódùmarè, Ọlọ́run àwọn baba ńlá wa, tó o bá pè é lọ́kàn, ìwọ nìkan gbọ́rí ẹ mú kò pè é. Tó o bá rí ààfin tí wọn ò gbóòṣà bẹ̀, tí wọn ò bọ́ òòṣà bẹ̀, lọ síbẹ̀ kó dórí ẹ mú kó pe Olódùmarè bẹ̀, yóò máa jẹ ọ ni. Gbogbo ohun tó ń bá fẹ́ kò sí kọ́ ọmọ rẹ̀. Ṣùgbọ́n tó o bá bẹ̀rẹ̀ sí ní òfin ní pé ìwọ kò gbọ́dọ̀, Olódùmarè ló sọ bẹ́ẹ̀, òfin ní nípa ò gbọ́dọ̀ wá Ọlọ́run míì lẹ́yìn òun, ò gbọ́dọ̀ forí balẹ̀ fún nǹkan kan míì, ò gbọ́dọ̀ bọ èèyàn kankan tí wọ́n bá ti sọ pé èèyàn lẹ́nìí tó sì ti gbé ayé rí, ò gbọ́dọ̀ forí balẹ̀ fún, ò sì gbọ́dọ̀ bọ́. Olódùmarè nìkan ló gbọ́dọ̀ máa sìn. Òfin ní, kìí ṣe ìmọ̀ràn. Má lùfin Ọlọ́run o. Ìwọ tó ti ń lu òfin Olódùmarè ọba kan ṣoṣo tí ò pé méjì tẹ́lẹ̀. Kìí ṣe Ànábì Muhammad ló mú ìmọ̀ Ọlọ́run lọ́kan wá fẹ́mi o. Kìí ṣe òun ló mú wá fún Yorùbá. Ìlànà tí wọ́n fi ń sin ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam ní tí ẹ̀sìn ń pè ní Islam, tá bá pè ní ìmọ̀ Ọlọ́run lọ́kan, ṣùgbọ́n ní tó ń mú wá òun ni wọ́n ń pè ní Islam ní èdè Lárúbáwá. Ṣùgbọ́n ìmọ̀ Ọlọ́run lọ́kan, ìmọ̀ Olódùmarè ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí lọ́kan, Yorùbá lónìí. Ẹ̀sìn àwọn baba ńlá wa ni. Yóò dáa fún yín o, ẹ ṣoríire o. Gbogbo orí yín tí ń gbàbọ̀dè kò ní ẹ ní orí yín ò ní gbàbọ̀dè mọ́ o. Tẹ́ ẹ bá ti mú Olódùmarè lọ́kan, Ọlọ́run fẹ́ gbé yín ga ju àwọn Chinese, India, ó fẹ́ fún yín lọ́gbọ́n ju tiwọn lọ, ju tàwọn èèbó lọ. Yóò dáa fún yín o. Ẹ tọ́ rí, ẹ̀rìn rí, sàn ní ẹ̀rìn, ajé ní mú ní pẹ̀kọ́, sàn ní kó lọ bọ́lọ́run, sàn ní kó rìn dọ́dọ̀ Ọlọ́run. Yóò dáa fún yín o, ẹ ṣoríire.